Àwọn party kan bẹ, they are always particular about group Baba Banji Akíntóyè. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa counter Sunday Igboho, àwọn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa counter Baba Banji Akíntóyè, àwọn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n sọ pé lọ́la lọ́la òde yìí ni wọ́n announce. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ pé wọ́n ń tara wọn ni àti fún wa ní republic. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn. Tí gbogbo yẹn wà lórí rẹ̀ dàrú ni nílẹ̀ Yorùbá? Ṣé gbogbo wa pátá la mú kún mẹ́kọ̀ọ́ ni? Wọ́n ti wá bá mi rí tán pé kí mi lọ confirm lọ́dọ̀ àwọn governors ilẹ̀ Yorùbá pé declaration ti wà lọ́wọ́ àwọn, declaration letter ti wà lọ́wọ́ àwọn governors. Mo wá bú sẹ́rìn. Ṣé àwọn governor wá gọ̀ débẹ̀? Declaration wà lọ́wọ́ governor, yóò wá tó máa sọ pé "I pledge to Nigeria, my country." Àwọn tọ́lọ̀ ń kó sí ipò agbára ní orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá nǹkan kan mọ̀, wọ́n kàn lọ opportunity ni. Ṣé lè fi irú èèyàn tó ní ọpọlọ sí border kó má mọ bó ṣe scrutinize àwọn tí ń wọlé láti bẹ̀? Pẹ̀lú condition tí Nàìjíríà wà yìí, tó bá jẹ́ pé border wa àwọn èèyàn mójútó dáadáa ni, ní problem yóò ní dé level tó dé yìí. Ibi tí wọ́n ti ń gbẹjọ òru san orílẹ̀-èdè yìí kò ju border lọ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Tó ìbà lọ́wọ́ Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjígẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, àbọ̀ ọgbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà lọ́wọ́ dáńgbọ́gbọ́n bàbá kókó, èrò ọ̀kàtàpá bàbá lóṣùn, aṣọ 16 báyìí lásọ ṣàpọ̀nná, yémiyémi gbẹ́kin, ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ, apanimọ́hàgún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti ìdímọ̀jẹ̀ èèyàn, ajẹrun òró, ajẹ̀dọ̀ èèyàn mọ́bì, àtòrò òró jẹ̀ fún ọ̀gá lanta. Ìbà yín o, arúgbó aṣọ mọ́balẹ̀ láàlú ògiri òkò dọwọ́ rẹ, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ mo ló dọwọ́ rẹ lónìí. Ilẹ̀ mọ́jà ṣe ọ̀tẹ̀ o, mọ́jà tójú rẹ mọ́lẹ̀, ẹ̀gún ayé mọ́jà ogún alẹ́sẹ̀, aṣọ ọ̀kà ènìyàn mọ́jà tẹ̀, aṣọ àwọn àgbàlagbà mọ́jà tẹ̀. Ẹni táwa ṣẹ̀ tá bẹ̀ tí ò ní gbà, Elédùà dọwọ́ rẹ lónìí, mọ́jà bárò ẹni bẹ́ẹ̀ dá nǹkan papọ̀. Ọpẹ́ ni fún ọ bó o jí wa símọ́lẹ̀ alààyè lénìí, Elédùmarè ọba ògo ògo. Kí ló gbé wa wá sórí ètò lénìí? Ọ̀rọ̀ nípa Yorùbá Nation ni. Mo rí àsọ̀rọ̀yánrọ̀ àwọn èèyàn wa kan lórí fọ́nrán kan. Wọ́n ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá, wọ́n wá ń sọ kùdìẹ̀kudiẹ àti àwọn ìjákulẹ̀ tí wọ́n ń bá pàdé lórí ìrìn àjò yẹn. Ṣùgbọ́n mo kàn fẹ́ fi àmì ìdánilójú kan hàn fáwọn èèyàn wa ni wípé Yorùbá Nation kú o. Iná rẹ̀ sì ń jò wàràwàràwàràwàrà. Ẹ mọ̀ pé tí èèyàn bá fẹ́ rìnrìn àjò láti dé ibi gíga, tó o bá fọgbọ́n inú rẹ̀ tó o mọ̀, téèyàn bá fi pamọ́ dáadáa, àwọn tí wọ́n mọ nǹkan wá wọ́n wárí. Ìdí nìyẹn tẹ́ fi rí tí gbọ́ ẹ lọlẹ̀ Londonit. Àwọn èèyàn ò dákẹ́, wọn ò sì dúró. Àwọn tó jẹ́ àgbàgbàgbà nínú ilé wọn ò dákẹ́. Àwọn tó jọmọdé tí wọ́n wà lórí síríìtì, àwọn náà ò dákẹ́. Iṣẹ́ ń lọ ní ràbájì gan. Mo fi dá yín lójú ni, mo fi fi yín lọ́kàn balẹ̀ pé ẹ má káàárẹ̀ ọkàn. Ibi tá a fẹ́ kí obì ó ti lálẹ́ hù àti bá obì ń bẹ, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀, èmi kìíní mo fi dá yín lójú. Nítorí jẹ́ ká sinmi àti máa pariwo ẹ̀, kì í ṣe ti bẹ̀rù, kì í ṣe tó jó, ṣùgbọ́n nítorí pé ọgbọ́n là fi to ètò ìlú, ọgbọ́n sì là fi lólé ayé. Àwọn bàbá wa dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn bàbá mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní n tá a bá fi pamọ́ ní máa níyì, èyí tá a bá fi ń léde lójoojúmọ́ kì í níyì. Ìdí nìyẹn tó fi dàbẹ́ pé àwọn èèyàn rọra dọwọ́ bò díẹ̀, wọn àfẹ́ káwọn èèyàn máa rí bí ìrìnàjò yẹn ṣe ń lọ nítorí ìṣubú àwọn kan, àwọn ẹni ìṣáájú. Kíní kan wà tó fẹ́ kó dá yín lójú. Ẹ wo orú bàbá Bánjí Akíntóyè, bàbá Professor Bánjí Akíntóyè. Tẹ́ ẹ bá wo éèjì bàbá àti ìlàkàkà bàbá yẹn, ẹ rí wípé àtìgbà tí wọ́n ti wà lọ́dọ̀ọ́ ni bàbá yẹn ti jàjàgbara lórí bó nílẹ̀ Yorùbá ó ṣe nítumọ̀. Kì í wá sòní tọ́jú ogbó ti dé ni bàbá wa gbé ìran Yorùbá gun ẹṣin aáyán. Torí mo rí ìyá kan tí ń ké tatatan, tí ń sọ̀sọ́kùsọ lẹ́nu. Mo wò ìyá yẹn títí, mo rí i pé a lot of people tí máa ń àtàkì bàbá yẹn, gbogbo wọn ò mọ orí yẹn tí bàbá jẹ́. Kódà wọ́n lè jọ ṣèwé kan bí wọn sínú ìlú kan náà, wọn ò mọ̀. Nígbà tí bàbá wa Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà láyé, tá à ń pariwo bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́tùn lósì, Awólọ́wọ̀ ni, Awólọ́wọ̀ ni, Awólọ́wọ̀ ni. Ṣé ẹ rò pé kò sálátakò ńgbà náà ni? Alátakò wà fáwólọ́wọ̀ náà tí wọ́n ń wá ṣubú rẹ̀ lójoojúmọ́ nínú Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá. A rí nínú ọba, a rí nínú ìjòyè, bẹ́ẹ̀ ni a rí nínú àwọn èrò ìlú tí ń wá káwólọ́wọ̀ ṣubú nígbà yẹn nítorí àtijẹ tiwọn nìkan. La bàbá mọ́nimọ́ni, bàbá mọ̀yànmọ̀yàn sì máa pa àṣà mọ̀ pé béèyàn ń gúnyán láàrin ìlú ọ̀ọ́lọ́ta, bọ́ọ̀ ṣe dáadáa ọ̀ọ́lọ́ta, bọ́ọ̀ ṣe dáadáa ọ̀ọ́lẹ́ni tí ó mọ̀ takò ọ́. Bọ́rọ̀ ìrìn àjò ayé ṣe rí nù. Òun ní tẹ́ ẹ rí tí ń ṣẹlẹ̀ sí bàbá Bánjí Akíntóyè. Bàbá Bánjí Akíntóyè ṣẹ̀ṣẹ̀ máa gba ínsọ̀tì káàkiri, wọn ṣẹ̀ṣẹ̀ máa gbà á. Gbogbo ẹ̀dá tí ó bá ti jó lórí ínsọ̀tì, ó dàbí aṣọ àtẹ̀wù tán ń wọ̀ ni. Ìwọ̀nba ni wọ́n gbọ́dọ̀ kọ́ gan ìwọ̀sí, ìwọ̀nba lèèyàn máa kọ̀wọ̀ sí mọ́ téèyàn bá jó lórí. Tọ́ ọ bá ti fẹ́ kí ìlú túmọ̀ lórí, ìwọ̀nba lọ kọ̀wọ̀ sí, ọkàn máa wòran. Yorùbá ní ẹnu tí gbin wọn fi bú òrìṣà ń padà bọ̀ wá fi lọlẹ̀ níwájú ẹ̀. Àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀. Ìdí rèé, mo wò ìyá yẹn títí títí orí TikTok mo ti rí. Kò sí tí ìyá yẹn ò fẹnu sọ tán, kò sí tí ìyá yẹn ò fẹnu sọ tán lábẹ́ ọ̀run. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ orú wọn, ẹ ti mọ ibi tí wọ́n ti ń dún, ẹ sì mọ tí wọ́n ń dún fún. Bẹ́ẹ̀ yẹn ṣe ń béèrè béèrè lọ́wọ́ bàbá Bánjí Akíntóyè, làwa náà máa béèrè béèrè lọ́wọ́ yín, làwọn aráàlú náà sì ń dàrẹ́tì béèrè sọ́dọ̀ yín, tẹ́yìn náà ò lè dáhùn. Àwọn tí ń jàjàgbara fún Yorùbá Nation pọ̀, groups tó ti pọ̀ apart from àwọn tó gbé Yorùbá Nation dání tó jẹ́ original láti ilẹ̀ tá a mọ̀, tó jẹ́ bàbá Bánjí Akíntóyè, olóyè Sunday Igboho, Ológunlolúwa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn àgbààgbà ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá à ní lè dárúkọ.
Àwọn brothers, àwọn sisters tí wọ́n di òpó ńláńlá mú ìjàngbara Yorùbá Nation. Tí wọn ò sinmi, tí wọn ò sì bẹ̀rù. Ṣùgbọ́n gúrùpù pọ̀, kì í ṣe tí bàbá Bánjí Akíntóyè nìkan, àwọn èèyàn míì náà ń bẹ, oríṣiríṣi ẹgbẹ́ ń bẹ tá à ní lè mọ mẹ́sàn orúkọ wọn bí, tó jẹ́ ọmọ Yorùbá táwọn náà sọ pé àwọn ń jà fúnra Yorùbá. Irú àwa yà, amọye èèyàn tí amọye gúrùpù tí approach wa on daily basis. Oríṣiríṣi gúrùpù, eléyìí sọ pé báyìí ń ta wọn, eléyìí sọ pé ibi táwọn bẹ́sì sí rè, eléyìí sọ pé olórí àwọn bó ṣe rí rè. Torí púpọ̀ ò yé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, kò yé àwọn èèyàn wa dáadáa pé gúrùpù pọ̀. Tẹ́ ẹ bá gbọ́ orúkọ wọn, but the same flag, the same mission nání. Tẹ́ ẹ bá bẹ́lẹ̀ ìpàdé, ilé sọ fún yín pé kódà àwọn ti gbégbèsè báyìí, kódà àwọn ti ṣe débí báyìí, kódà àwọn ti ṣe débí. Ṣùgbọ́n gbogbo àwọn gúrùpù tá à ń sọ yìí, àti rí nínú wọn tó lè jáde síta boldly pé àwa rèé, ní táwa gbé dání rèé, ibi tá a bá dé rèé. Àwọn tó ń give report ibi tí wọ́n bá ní àjò dé, òun náà ni àwọn section bàbá Bánjí Akíntóyè. Àwọn ni the only section tẹ́ ẹ ti lè rí táwọn yóò ti mọ spell ibi tí ìrìnàjò dé fún yín. Àwọn nìkan, àwọn ni wọ́n dẹ̀ ní majority, bẹ́ẹ̀ lèrò ti pọ̀ jù. Ibẹ̀ ni gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tílẹ̀ Yorùbá ní ti dúró. Tó bá yẹ pé gbogbo agboolé tí ń bẹ ńlẹ̀ Yorùbá lẹ́ẹ̀bà ń bẹ̀, ọ̀dọ̀ bàbá Bánjí ni. Eléyìí kì í ṣe campaign, àmì ìdánilójú ni fáwọn tí ń béèrè pé níbo ni wọ́n bá dé. Ṣùgbọ́n tẹ́ bá wá rà wọn kan, àwọn gúrùpù tí mò ń sọ yìí, púpọ̀ nù wọn yìí ṣalátakò, púpọ̀ nù wọn náà ń ṣiṣẹ́ kó lè dáa ni. Wọn ò kì í ṣọ̀tá ìlú, wọn kì í ṣe ọ̀tá lọ síwájú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tẹ́ bá ti rélé tí ń ṣàtakò, ẹ má kí wọn. Ilẹ̀ Yorùbá, Yorùbá Nation kì í ṣe pátì, kì í ṣe APC, kì í ṣe PDP, kì í sì ṣe ADC. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nítorí ẹ̀ mo ti máa ń pè ní property ìran Yorùbá. Mo ní brother kan tó jẹ́ pé always àlèmọ́ kò lè mọ́ kàn sí mi lórí WhatsApp mi, Mọ́kànjọ́lá Àdìgún, Comrade Mọ́kànjọ́lá Àdìgún. Àwọn eléyìí is a serious bí mọ nǹkan tí mo tún lè fi qualify máa yín níbi tí àwọn eléyìí mú Yorùbá Nation lọ́kùnkúndùn dé. Bẹ́ẹ̀ ni wọ́n lọ́gàá táwọn tó ń rìpọ́ọ̀tù fún. Àṣírí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn o. Ẹni tí mo ń sọ ìtẹ́ bá rí ẹ mà fáwọn eléyìí gbèrú gidi, ṣùgbọ́n òun tún lọ́gàá tí ń rìpọ́ọ̀tù fún lórí tébù tiwọn. Bọ́ ẹ lè rí kí wọ́n ṣàtakò any group. Tẹ́ bá sọ pé ọ̀dọ̀ àwọn bàbá jẹ́ kí tó yọ wọn ò bá yín jà sí ẹ, bá lọ wà lọ́dọ̀ Sunday Igboho, kódà ẹ ṣọ̀tá wọn, ọ̀rẹ́ ni yín. So far àtẹjọ gbé the same program dání. But àwọn pàtì kan bẹ, mi ì fẹ́ dárúkọ wọn, they are always particular about group bàbá Bánjí Akíntóyè. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa káńtà Sunday Igboho, àwọn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa káńtà bàbá Bánjí Akíntóyè, àwọn lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n sọ pé lọ́la lọ́la òde yìí ni wọ́n ànáǹsì. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ pé wọ́n ń tara wọn ni àti fún wa ní republic. Àwọn lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn. Tí gbogbo yẹn wà lórí rẹ̀ dàrú ni nílẹ̀ Yorùbá.
Ṣé gbogbo wa pátá la mú kún mẹ́kọ̀ọ́ ni? Wọ́n ti wá bá mi rí tán ní pé kí mi lọ confirm lọ́dọ̀ àwọn governors ilẹ̀ Yorùbá pé declaration ti wà lọ́wọ́ àwọn, declaration letter ti wà lọ́wọ́ àwọn governors. Mo wá bú sẹ́rìn. Ṣé àwọn governor wá gọ̀ débẹ̀? Declaration wà lọ́wọ́ governor, yóò wá tó máa sọ pé "I pledge to Nigeria, my country"? Torí nígbà míì tẹ́ ẹ bá gbọ́rọ̀, èèyàn sáà jókòó, yóò ronú. Gbogbo àwọn tẹ́ ẹ bá sọ̀rọ̀ lè jẹ́ bèbí. Ẹni tó bá mọ bí 419 ṣe máa ń ṣiṣẹ́, tí 419 bá gbé yín sórí ìjókòó ṣẹ́, ẹ lè má bọ́n bẹ́ẹ̀ ní 100 years tẹ́ ẹ bá rí yàn já yín tán. Even táwọn yẹn bá ń já yín, ẹ sì máa bá wọn argue pé bó ti rí nu, because case ọlọ́mọdé àbọ̀sọ̀wọ́ 419 kì í so oògùn náà máa lò, story ni o. Wọ́n ti mọ weak point ẹni tán fẹ́ bá sọ̀rọ̀ wípé ìṣòro tó ní láyé rẹ ibi yìí ni. Tá bá ti lè gbé bẹ̀ wọ́ gbàbẹ̀ wọlé sí ọ lára, ọ̀fọ́ pàwátá lé ayé ẹ̀. Ibi tí wọn ó jókòó sí nìyẹn, tọ́ rò pé bẹ́ẹ̀ náà ni ìrìn àjò ayé wà. Àwọn ò sì ní àtúbọ̀, wọn ò ní ẹ̀mí wọn. Ẹ̀yìn báyìí ló wà, ẹ̀yìn àwọn tí wọ́n tàyàn jẹ, ẹ̀yìn báyìí lẹ́mí ní ọkàn wọn wà. Wọn ìrònú àtúbọ̀tán, wọn ò kọ́ kí gbogbo ò dàrú láìláà. Kò sẹ́ni wọn ò lè parọ́ fún. Tẹ̀wá pàdé 419 pé ìyá tó bí yóò 419 rẹ̀, bàbá rẹ̀ yóò 419 bàbá tó bí, torí bí wọ́n ṣe dá àwọn ilé ayé wọn nu. Wọn ò ní ètò kankan ju pé bí wọ́n ṣàṣẹ rọ́nà tí wọ́n lọ. Wọn kì í kí ẹ̀ àfi torúkọ ẹ̀ bá bàjẹ́ pátá gbọ́ àṣírí bá tú. Mo bẹ lọ́hùn, èmi ò bá yàn wí o. Nǹkan tẹ̀mí kan sọ ni pé àwọn tí wọ́n ń doubt pé kí ni ìṣẹ̀lẹ̀ gangan, àwọn ni mò ń dọ́gbọ́n bá sọ̀rọ̀. Group pọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ gbọ́ òdodo, ẹ lọ sí group bàbá Bánjí Akíntóyè. Ẹ lè lọ sí other groups náà, bọ́ àwọn group kan wà tí wọ́n mọ̀ sọ fún mi pé now now now, kíní yẹn ti ready báyìí. Ẹ ṣọ́ra fúnrú wọn pé kódà gbogbo state yín, wọ́n máa fi àwọn nǹkan kan hàn yín tẹ́ ẹ máa rò pé ó tún ó ṣe rí pé àṣà yín ti dorí kodò ni, ṣe rí pé àṣà yín ó gbẹnu sókè ni, pé kíní táwọn ṣe ń jọ́nà ló jẹ́ orí bẹ́ẹ̀. Irọ́ ni o, wọ́n ń tàn yín ni o, wọ́n ń tàn yín. Tẹ́ ẹ̀ báyìí tí ì gbọ́ information láti inú ilé ńlá lọ́hùn-ún, ẹ ṣáà máa wò kẹ́dẹ̀ máa fàdúrà ran bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Níjọ́ kan ó jọ́ kan, ẹ mọ ibi tí Yorùbá ń lọ. Tèmi ò jù báyìí lọ lórí information yẹn. Ní àná, fọ́nrán fídíò kan tó mi lọ́wọ́. Mo wádìí fídíò yẹn pé ọjọ́ fídíò yẹn ti pẹ́, màá fi sórí ìkànnì tẹ́rì tá a bá fẹ́ kásẹ̀ ètò yìí ńlẹ̀. Mo rí àwọn bòròró kan nínú igbó tí wọn ì tí ì máa wọṣọ pé bandit ni wọ́n already, kò tí ì sí aṣọ army tá máa wọ̀ ọ́n, kò tí ì sí kakí lọ́wọ́ wọn. Plane kan dẹ̀ wọlé wá, àmọ́ bí tí plane helicopter yẹn wọlé wá, àmọ́ bí tí ń bọ̀. Ó dẹ̀ land nínú igbó kan ní Nàìjíríà ń bí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó kit fún wọn, army kit àtàwọn ammunition oríṣiríṣi. Àwọn òyìnbó yẹn wá cover ojú wọn, wọn ò fẹ́ káwọn èèyàn ó pick face wọn, to the extent that plane wọn ò ní nọ́mbà lára, kò ní kíní, gbogbo ẹ̀ má fi hàn yín tí wọ́n pé kit fún wọn nínú igbó. Àwọn new arranged small small guys tó jẹ́ bọ̀rọ̀rọ̀, àwọn ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ bandit tiwọn. Ṣùgbọ́n lára information yẹn, mo wá rí bọ̀bọ̀ Fúlàní kan tó ń give report pé kí àwọn èèyàn gbà wọn ní Kogi ní Ọbàjánà lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé àwọn rí jíríjí jíríjí làwọn máa ń pe helicopter, pé tó sọ̀ka, ó sọ̀ka sínú àdúgbò Ọbàjánà, pé igbó tó yí Ọbàjánà po, pé ṣe ni wọ́n ń da àwọn ammunition lé àtàwọn olè. Òun ò pè wọ́n ní bandits, ó pè wọ́n ní olè, pé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé. Ẹ máa gbọ́ o, ó pè wọ́n lólè. Àwọn èèyàn wá ń question ẹ̀ pé Why tó ń fi identity wọn pamọ́, tó ò fẹ́ káwọn èèyàn mọ̀ irú èèyàn tán jẹ́? Òun aṣọ tó wọ̀ làwọn èèyàn fi mọ̀ pé army, Nàìjíríà army ni, bọ̀ Fúlàní ni. Òun ni wọ́n ń give report yẹn pé àwọn tán bọ́ọ̀lù yẹn, káwọn èèyàn ó múra, kán ṣọ́ra wọn, káwọn are very careful. Wọ́n ti ń kó àwọn olè kan wọ̀lú. Olè ló pé, ṣùgbọ́n ó ti yé àwa. Èmi kàn fẹ́ kí àwọn ará àwọn Kogi kí wọ́n prepare fún attack. Tọ́lọ́n bá ní pé kí wọ́n kọ́lọ́n ní kí wọ́n lè bí ẹ̀ ní tí ń ṣẹlẹ̀ yẹn lágbègbè wọn, kí wọ́n wà very careful. But nígbà tí helicopter yẹn ń bọ́ọ̀lẹ̀, àwa ò mọ̀ pé inú igbó Kogi ni. Gbọ̀ngbà tó wọ́n give report, another video lòun tún ti give report pé helicopter kan kó àwọn èrò wá, àwọn olè dẹni, bó lè bá ní wọ́n pé bandit ni. Káwọn ará Kogi kí wọ́n ṣàṣọra, wàhálà míì ni wọ́n tún ti fẹ́ gbé wọlé wá káwọn ọmọ yẹn, kí wọ́n sì wà very careful, kí wọ́n jẹ́ káwọn èèyàn wọn wà wíẹ̀ pẹ̀lú nǹkan tó fẹ́ máa lọ nínú igbó wọn. Àwọn alámúlégbé Kogi náà, káwọn náà wà very careful, because ìgbà míì máa ń wà, wọ́n ó fìbì kan ṣe base, ọ̀tọ̀ ní state náà ti fẹ́ lọ operate. Òun lẹ máa fi mọ̀ báwọn òyìnbó ní sponsor crime ní Nàìjíríà ni, báwa ara wa là ń ṣe fúnra wa. Àárín yẹn tó ti dàrú nìyẹn tí ò yẹ everybody mọ́. Bóyìnbó ní sponsor yìí, báwa ara wa là ń ṣe. Torí ẹ̀ ní ẹni òyìnbó tẹ́ ẹ bá rí tó bá ń wọlé láti airport wa, ẹ ní láti mọ scrutinize àwọn náà. Àwọn náà ìbí òjù bí tí ì bá ṣe pé àwọn tọ́lọ̀ ń kó sí ipò agbára ní orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá nǹkan kan mọ̀, wọ́n kàn lọ opportunity ni. Ṣé lè fi irú èèyàn tó ní ọpọlọ sí border kó má mọ bó ṣe scrutinize àwọn tí ń wọlé láti bẹ̀ pẹ̀lú condition tí Nàìjíríà wà yìí? Tó bá jẹ́ pé border wa, àwọn èèyàn mójútó dáadáa ni, a ní problem yóò ní dé level tó dé yìí. Ibi tí wọ́n ti ń gbẹjọ òru san orílẹ̀-èdè yìí kò ju border lọ. Àwọn alámúlégbè kájọ ṣe àbáńdìrì, ibi tí wàhálà wà nìyẹn. Gbogbo kínní ló yẹ kí wọ́n mójútó, ló yẹ kí wọ́n put measure sí. Àwọn tó wà border tán station sí border, tó jẹ́ bí controller general ni o, àbí whatever whatever, bí immigration ni o, kíní kan ni o, ẹ má jẹ́ kí wọ́n máa pẹ́ mbẹ́ tẹ́ fi máa move wọn. Ẹ má jẹ́ wọ́n máa pẹ́. Pípẹ́ wọn ni máa jẹ́ kí wọ́n ráre sá gbogbo nǹkan tí máa ń lọ. Tí wọn ò bá ti pẹ́, ó máa hard fún èèyàn kí formation wọn ká tó lè mọ ọgbọ́n tán lè dá láti fi gbẹjọ òru sán orílẹ̀-èdè. Èmi rò mo dá lábàá ni o, mi ò pa á láṣẹ o. Tó bá wùjọba kí ìjọba ó ṣe pẹ̀lú orílẹ̀-èdè ẹ̀, ìbá wù yín kẹ́ ẹ sọ ọ́nà sí gbogbo ẹ̀. Mo mọ̀ pé jọ́kan jọ́kan tákòókò bá tó, tọ́lọ́wọ́ gbalẹ̀ Yorùbá, Ọlọ́run gbà fún wa, á bọ́ nínú wàhálà ìlà ìlò. Fídíò ọ̀hún rèé, mo fẹ́ kẹ́ máa wò lọ.
Tẹ́yìn náà bá wo fídíò yẹn, ẹ̀ rí i pé àwọn èèyàn kan ló jẹ́ agbódegbà fáwọn eléyìí tẹ̀ ń wò yìí. Àwọn kan ló jẹ́ agbódegbà fún wọn. A sì mọ ọgbọ́n tíjọba lè dá láti fi rí i pé ọwọ́ pálábá rú àwọn èèyàn yìí ṣégi. Wọn ò kàn ní máa wá ká máa wá lo igbó wa against wa. Ibi tí wàhálà wà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó dẹ̀ ti ń ṣe àwọn wàhálà yìí, ilẹ̀ Haúsá ni, kì í sọ̀dọ̀ wa ń bí. Igbó mélòó làwa ní bí téèyàn wọ̀ bẹ̀ tá à ní mọ̀? Igbó mélòó nílẹ̀ ilẹ̀ Yorùbá ní téèyàn wọlé Yorùbá yìí tá à ní mọ̀? Tí nǹkan bá ṣẹlẹ̀ ni bí a ṣe dúró yìí, tí erin bá ya wọ igbó kan nílẹ̀ Yorùbá yìí, erin tá ń pè ní ẹlífàǹtì, kí ilẹ̀ ò tó mọ́ àwọn èèyàn mọ̀ pé inú igbó yẹn má wọ bẹ̀ mọ́, ẹlífàǹtì ti wà ń bẹ̀ o. Tí lion bá wọ gbó wa àbí tiger àmọ́ àbí leopard kẹlẹ́ mọ̀. Tọ́lá àwọn ẹranko tó ṣọ̀wọ́n nínú igbó wa ń sìn nìyẹn, ó ṣọ̀wọ́n gan. Àṣírí lẹ́gbọ́ lẹ́nu mi lénìí. Ó ṣọ̀wọ́n. Tẹ́ ẹ bá rí, ó gba ibìkan wọlé ní láti Áfíríkà, láti ẹ̀yà ibìkan, ó gba ibìkan wọlé ní, kì í dé àwọn èdèdè rí. Níjọ́ tí elephant wọ Kaduna, gbogbo wa la mọ̀ ibi tí elephant yẹn ti wá. Gbogbo wa, ọdún tí elephant wọ Kaduna, ó dẹ̀ lu ọdún, ó lu ọjọ́ 9 tó fi rìn kọjá láàrin ìgboro Kaduna báyìí. That was around 1987 or 88 lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Láwọn tó bá wà ní Kaduna lọ́dún tí ọ̀rọ̀ tí mo sọ yìí. Bó ṣe máa rí káàkiri nìyẹn. Igbó wa yìí ṣe gbó táwọn ẹranko orú nǹkan bẹ́ẹ̀ wà mọ́ gbé tàtijọ́. So tá a bá rírun nǹkan bẹ́ẹ̀, wọ́n ó tètè mọ̀ torí kò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ náà ni kí helicopter kan dédé bà sínú igbó kan kó máa dájá àwọn èèyàn lẹ̀, wọ́n ó rí, wàláì wọ́n máa rí, because igbó wa ò jìnnà. Tẹ bá dónú ìlú kan bí ẹ máa wo ìlú kejì láwọn lọ́nà mélòó wá ni igbó wa yìí sì táwọn èèyàn ń wọ̀ lójúmọ́. Kò sí igbó kan lẹ̀ Yorùbá táwọn èèyàn gbà nínú ẹ̀kọ́já léde. Àṣírí bẹ̀rẹ̀ lẹ́gbọ́ lẹ́nu mi yẹn. Bọ́dọ̀ tí wọ́n ní igbó wà tó yẹ pé èèyàn ò débẹ̀ rí, ẹ̀ rí. Nígbà tẹ́nìkan bá ní landmass tó dídí Maiduguri fi ní landmass, ó tó odidi state kan. Maiduguri nìkan, kákan sọ pé lẹ́sẹ̀ Borno nìkan, igbó tó nìkan ní ìyẹn tiẹ̀ kéré. Ẹjẹ́ wá sí Niger State ń bí, láàrin Kwara sí Niger State, igbó tó wà láàrin wọn, àlàfo igbó tó wà láàrin wọn, ó tó odidi state méjì nílẹ̀ Yorùbá ń bí. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ lọ yẹ̀ wò, ó tó state méjì tó rán àwọn nílẹ̀ gan, ilẹ̀ làwọn ní, landmass làwọn ní mẹ́yẹn. So ọ̀pọ̀lọpọ̀ gbólèyàn ò lè wọlé dé lọ́dọ̀ tiwọn. Ẹgbẹ́ 3, 4, 5 days, ẹ lè mọ àwọn èèyàn lè má kọjá ń bẹ̀. Ọdún kan gan èèyàn lè má kọjá ń bẹ̀. Kí náà ń wá kiri? So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó lè máa ṣẹlẹ̀ láwọn eré abẹ yẹn. Torí ẹ̀ ni ìjọba ló yẹ kó wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò ní gbogbo ọ̀nà, tẹ́nìkan kan ò gbọ́dọ̀ dictate bí ó ṣe rìn fún un. Ṣùgbọ́n kò yé mi tíjọba náà dákẹ́ tán kàn ń ṣe. Àwa ò ní rí jù báyìí lọ lónìí lórí ètò yìí. Kọ́lá ọba láàánú kó sáà máa fi sọ rẹ̀ sọ wá nílẹ̀ Yorùbá o. Ti tèmi nìyẹn. Títí tá a fi máa pàdé, tá a fi máa má kọ̀tún ètò míì wá. Èmi ní tiyín tòótọ́, Bàbá Àṣà.